Ọlọ́run ní alladhina qalu rabbuna Allah, gbogbo àwọn tí wọ́n bá ń sọ pé Ọlọ́run ọba wa ni Allah, wọ́n gba la ilaha illallah, wọ́n gbà gbọ́. Thumma istaqamu, wọ́n sì dúró déédéé lérí ẹ̀sìn wọn. Wọn ò yà sí ìyà sọ́hùn, wọn ò yà lọ sí ṣọ́ọ̀ṣì nítorí ìṣòro, wọn ò lọlé àwọn babaláwo, wọn ò lọlé àwọn sẹ̀lẹ̀, wọn ò bá wọn gbẹ́bọ, wọ́n dúró ti Ìsìláàmù wọn, wọn ò fi irun wọn lẹ̀, wọn ò fi àwẹ̀ lẹ̀, wọn ò fi sàkátì wọn lẹ̀. Gbogbo báyé ṣe mì wọ́n tó, wọ́n dúró tọlọ́run ọba ni títí tí wọ́n fi kú. Ọlọ́run sẹ́ ẹ̀mọ́ tí ó ṣẹlẹ̀ sí wọn nígbà tó bá fẹ́ kú láyé. Tatanazzalu alayhimul malaika, àwọn màláíkà wà pàdé wọn lásìkò tó fẹ́ kú láyé yẹn. Torí pé àsìkò tó bá fẹ́ kú láyé, àsìkò tẹ́rù máa bẹ́ẹ̀ ni. Ẹ Ọlọ́run o, ikú tó ń sọ látijọ́ yìí, òun náà ló wá dé yìí. Gbogbo wa náà lélẹ́yìí ó kàn. Ikú tó ń sọ látijọ́ yìí, òun ló dé yìí. Ẹ̀rù ibi tó ń lọ yóò máa bẹ́ẹ̀. Ọkàn ló ní fẹ́ balẹ̀ nípa àwọn tó fẹ́ filẹ̀ sáyé. Àwọn màláíkà ni ó wàá ṣe kíni, ni ó wàá fi ọlọ́kàn balẹ̀. Tatanazzalu alayhim malaika ay indal maut, tó wá fẹ́ kú láyé, àwọn màláíkà máa wá sọ̀kalẹ̀, wọn pọ̀. Alla takhafu, kí màláíkà kú tó dé ni wọ́n ti wá bá ẹ. Wọ́n ní wò ó, la takhafu, má bẹ̀rù, ibi tó ń lọ má bẹ̀rù. Wala tahzanu, má bànújẹ́ ń pàǹtọ̀ àwọn tó fẹ́ filẹ̀ sáyé. Wa abshiru bil jannati allati kuntum tu'adun. Wò ó, fọkàn rẹ balẹ̀, àlìjẹ́nà tó ti ń gbọ́rò látijọ́ yìí yẹn, ibi tó ń lọ nìyẹn. Owó ọmọ àwọn òpè ẹ̀yin táwa lẹ́yìn amọ̀lẹ́kọ̀ọ́ wa nahnu awliyaukum fil hayati dunya, àwa ni ọ̀rẹ́ rẹ la jẹ́ ńgbà tá a wà láyé. A máa rí ẹ ògbó tí máa kírun, tó mọ yẹn tahajjud yẹn, tó tún kí lóru, tó ń kí jàmá, tó ń ka Kùránì, tó ń sàṣìkàrù láàárọ̀, tó ń ṣe nírọ̀lẹ́, tó ń tọrẹ àánú, tó ń gbáwẹ̀, tó ń lọ sí ájì. Nahnu awliyaukum fil hayati dunya, a máa wá pẹ̀lú rẹ̀. Bó ṣe ń sá fún sìnà, tó bá wọn mutí, ó bá wọn mu sìgá, ó bá wọn gbẹ́bọ, ó bá wọn sábúrú, ó bá wọn sábòsí, gbogbo ẹ̀ nahnu awliyaukum fil hayati, ọ̀rẹ́ rẹ̀ la jẹ́ láyé, ìwọ ló rí wa wá mẹ́. Wá fil akhirah, òní yìí náà àwa tó bí ó ti ọ́ tó ń jọ rẹ̀, ó mà rí wa nísìn. Ọ wà mọ̀ nǹkan, walakum fiha ma tashtahi anfusukum. Sọ̀rọ̀ ibi tó ń lọ, gbogbo tó bá wù ẹ́ Ọlọ́run ó ṣe fún ẹ. Walakum fiha ma tad'un. Sọ̀rọ̀ ibi tó ń lọ, gbogbo tó bá ti béèrè ni ó jẹ́ títí ẹ. Nuzulan min ghafurin rahim, eléyìí ni ó jẹ́ ìkònà fún ẹ lọ́dọ̀ Ọlọ́run, ọba aláforíjìn, ọba eníkẹ́. Ìta màláíkà mọ̀ wá wíjọ́ tó bá wá pàdé rẹ nìyẹn, lẹ́yìn tó bá jẹ́ ní eré